Tó bí mi nínú jù ni tí ọmọ kan tí wọ́n ń pè ní Wizkid ìjà ló ló lọ. Èmi àti ìyàwó mi bá lọ party, ìyàwó mi sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ owó sétí. Sẹ́yìn bá ṣe wọ inú venue báyìí, Wizkid ní perform lọ́wọ́. Bí ṣe ń perform bẹ́ẹ̀ ní sẹ́, "Are you gonna dance o? If I show you my money." Ah! Etí ìyàwó mi ta pé money, money wà níbì kan.
Bàbá Aláríyá àtẹ́wọ́.
Òṣogbo, ẹ máa káàsán. Òṣogbo. Inú mi máa dùn láti rí pé support ọmọ mi Adégbóyèga. Sẹ́mi, bẹ́ẹ̀ni, àwọn àtẹ̀sẹ̀gbọ́ yẹn. Ọmọ mi Gbénga nǹkan ọmọ wà bí lọ. Ọkùnrin ọdún ayé. Dìde wá bá lọ, dìde, dìde. Dìde, má bàa kọ sí. Wá bá kọ̀sẹ́gbò láàmú wá bá lọ, dìde, dìde, pọ́n mi párúgbó lé. Mo ní ó dìde. Ọmọ dáadáa lọmọ yìí o. Káyọ̀dé, kò ní bàjẹ́ fún ọ. Ẹ jẹ́ n tásìrí rẹ̀ níjọ́ ní ìtẹ́pọ̀ wọn tí kí òkú gbòòrò. Èmi àti àwa kò ní kìrun à ń lọ sẹ́kọ̀ọ́. Èmi mo wá notice pé epo ti tán nú mọ́tò. Wọ́n ní Káyọ̀dé, epo ìmọ̀ ti lọlẹ̀, ẹ̀ mọ́ tó wí fún mi. Ó ní bàbá, tá a bá ti rí queue kan, ẹ̀já join. La bá rí queue, la bá join. Bẹ́ẹ̀ mọ́tò move díẹ̀díẹ̀, mọ́tò move díẹ̀díẹ̀, àṣà join queue. Mọ́tò ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ. Ibi tí wọ́n wọ̀ lọ, a rí àmọ́ àrí ibi tí wọ́n gbà jáde. Àmọ́ àṣà join, a sì queue. Káyọ̀dé, epo ẹ má lọlẹ̀, ó ní bàbá ṣe bá ti wà lórí queue, mo ní bẹ́ẹ̀ ni. Àṣà ń lọ, àṣà ń lọ, àṣà ń lọ. Ẹ wò, lẹ́yìn wákàtí 7 la tó mọ̀ páwọn Redeem ní ṣe program. Peter, kò ní bàjẹ́ fún wọn náà wá kí mi, ẹ̀yà máa mi lẹ kún bí lónìí. Tilé tilé ni ní Òṣogbo níbí, wọn náà dìde, dìde. Kí ni ṣe ní ìṣẹ̀lẹ̀ ní òsì? Dìde wá kí mi. Fítọ̀ ní ọmọ dáadáa, pàtẹ́wọ́ fún Fítọ̀. Ọmọ ìyá àgbàdá. Fítọ̀ náà jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn jù bóde. Sọ bàbá, ẹ jẹ́ n tásìrí tó náà. Ó jẹ́ ọmọ tí mo ti fẹ́ràn tipẹ́tipẹ́, ó ti pẹ́ tí mo ti fẹ́ràn Fítọ̀. Ìgbà ní mo fẹ́ upgrade lẹ́nu ẹ̀kọ́. Mo wá wò pé bó ní ti ṣe arúgbó ara, mo wá fi lọ kàwé, mo lọ sí ibi tóun náà ti ka ìwé tọ́ka, ká mọ̀ mọ́ tún bí. Nígbà mo wá dé, bí mo ṣe dé inú iléèwé wọn tí mo rò pé iléèwé la wà ń dára lè fojú jọ Fítọ̀ ni mo kọ́ rí, mo wá sọ fún pé dákun ṣàánú mi, arúgbó ara mo fẹ́ fi ṣe exam JAMB, bó láṣẹ pass. Ẹ̀ mọ́ tó wí fún mi. Ó láà lè pass o. Mo ní kí láwọn ṣe táì pass, ó di dandan ká pass. Ó ní bàbá á ṣe runs ni o. Mo léwo runs, ó lásán 30,000 fáwọn kan. Nígbà tá a bá ìparí iṣẹ́, á sá wọ orí fóònù wa. Mo ní ẹ̀hẹ́n, ìyún dá. Èmi mo san 30 tèmi, èmi náà mo san 30 tiẹ̀. Torí kò lò lọ́ngbà, mo ti lówó lónìí báwọn wọ́n gba 30 mi padà. Sẹ́yìn bí mo ṣe san 30 30 àwa méjèèjì. Mo bá kó fún kọ́lọ́ rẹ̀ san owó. La bá jókòó ní exam hall. À ń retí kí kíná wọ orí fóònù wa. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń kun nǹkan, àwọn ò rí nǹkan kan kùn. Àmọ́ ọkàn balẹ̀ pé á rí nǹkan kùn. Wọ́n ti fún wa time pé ńgbà tí ó bá pé 15 minutes, á submit paper. À ń sá wọ orí fóònù wa. La bá jókòó là ń retí 15 minutes lú àrí nǹkan kan. 10 minutes lú àrí nǹkan kan. Victor ó ní ẹ̀ sọ́ọ̀sán Pọ̀ mí. Bẹ́ẹ̀ la mú gbogbo ẹ̀ la fi kùn délẹ̀ fún èyí jẹ́ ìyá ọ̀jẹ̀ ni. Nígbà tá a fi kùn náà ti kú 2 minutes á submit paper. Mo wá wò pé àwa tá a bá mọ̀ wèjú ó yẹ ká kọ́ dìde lọ submit ní Victor tẹ̀lé mi dá lọ rè submit. Sẹ́yìn bá a ṣe déwájú invigilator báyìí, kíní kan wọ orí fóònù wa ní pánpán pánpán. Ah ah, so wọ́n wà jóná nítorí Ọlọ́run. A kàn fi reverse sí jẹ́ àwa la padà sórí ìjókòó. Lọ sáré mú cleaner fún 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 fún. Lápá gbogbo ẹ̀rẹ́ mímọ́ kọ́ mú fóònù. Gbà máa yẹ fóònù wò kọ́ mi bá kà lọ́ fi ni. Bàbá, ẹ máa pè lónìí. Comedy music la pè. Àwọn ọmọ ní hip-hop, àwọn tí wọ́n máa ń kọ tàkasúfè, àwọn ọmọ ní hip-hop, wọ́n wà nínú ilé tí wọ́n pọ̀ dáadáa. Àmọ́ èmi ò fẹ́ràn wọn o. Èmi á sì máa ń sọ fún wọn pé mi ò fẹ́ràn wọn. Torí irọ́ máa ń pọ̀ jù mọ́ àwọn orin tí wọ́n máa ń kọ fún wa. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọkẹ́ bó lẹ́nìkan ṣe wọ stúdíò tí ó ní ìgboro, owó lọ́sẹ̀ ìgboro, ìgboro tó bá lówó máa ṣe ìgboro. Ẹnìkejì náà wọlé, ó ní owó náà fi ń do something o. Owó náà fi ń do, àwọn ayá mi lẹ́nu pàtẹ́kọ̀tà wọlé yànyà. Ó ní sọ́lí sẹ́yìn ní come for the money o. Sí come for the body o. Ẹgbọ́n sí body rẹ̀ jẹ́ ATM ni. Ah, obìnrin wo ni wọ́n wà wò pé body six pass lòun á lọ fún kò ní lọ fẹ́ ATM. Ẹ̀yin ọ̀tẹ́ bí mi nú o, ẹ̀yin òbí mi nú o. Ètò bí mi nú jù ni tí ọmọ kan tí wọ́n ń pè ní Wizkid ìjà lólólọ́. Èmi àti ìyàwó mi bá lọ party, ìyàwó mi sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ owó sétí. Sẹ́yìn bá ṣe wọ inú venue báyìí, Wizkid ní perform lọ́wọ́. Bí ṣe ń perform bẹ́ẹ̀ ní sẹ́, "Are you gonna dance o? If I show you my money." Ah! Etí ìyàwó mi ta pé money, money wà níbì kan. Ah! Bá a ṣe jókòó tá a balance bẹ́ẹ̀ ní rìn wọ àárín agbo ló súnmọ́ mi. Owó yapa lápò mi ò bebí mi ó. Owó létí ìyàwó mi tún nà. Mo wá fèsì ẹ̀ fúnra mi, mo ní díà, ó ní òun, mo ní contract. Ó ní yes, mo lówó yapa lápò rẹ̀ máa bá lọ. Wizkid máa mú ìyàwó mi relé. Lọ́nà bá mú ìyàwó mi lọ, èmi kàn wà nù ilé ni. Bẹ́ẹ̀ mi ṣe wà nù ilé, alert lèmi rí. Ìyàwó mi wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni transfer lèmi rà láti mọ̀ràn látàkáǹtì Wizkid sákáǹtì mi. My brother, àárín ọjọ́ 3 péré níyàwó mi lò lọ́dọ̀ rẹ̀, account ẹ̀ ti wọ red. Nìyún bá sá wálé. Bó ṣe sá wálé báyìí bẹ́ẹ̀ mọ̀ ń gbọ́ tẹ́nìkan wu lẹ́nu lẹ̀kùn. Ah ah, ta ni à ń gbà mà sílẹ̀kùn? Wizkid ni. Bó ṣe fojú kán ní mi, ó ní bàbá kílẹ̀ dálẹ̀. Ayé ò lè tó yẹ o. Ayé ò ní dọ́kù. Àdúrà ló. Ẹ̀ẹ̀mẹ́ tí mo fi dá lónìí. Mo ní sẹ́wọ̀n ọ̀nà tí òwe Yorùbá tó sọ pé bí iṣu ẹni bá délẹ̀. Àfọwọ́. Mọ̀ ń bọ̀, Gbẹ̀ngà ló ní wọ́n sẹ́kọ̀ọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ó ní bàbá, ó ló sọ gbọ́ndọ̀ lóyún. Ó ní ẹ máa bọ̀ sẹ́kọ̀ọ́. Bí mo ṣe dẹ́kọ̀ọ́ Agége mo kọ́ lọ. Sẹ́ẹ̀rí mo ṣe dé Agége tí mo balance pé kí Gbẹ̀ngà wá mú mi lágége o. Ẹ mọ̀ pé àmọ́ wo àwọn Yorùbá fíìmù kan táyì tí wọ́n mọ lé olè, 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 wọ́n mọ lé olè bọ̀. Tí wọ́n bá wá lé olè dẹ́gbẹ̀ẹ́ nìkan, ní tí olè jí yóò pèsè nìkan láà lẹ́yìn bíi 1 hour yóò padà wá gbà á bí bẹ́ẹ̀ kọ́. Bí mo ṣe position tí mo dúró báyìí, èmi dúró de tó wà mú mi kúrò lágége. Bẹ́ẹ̀ mo kàn gbọ́ tí ó pé olè, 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 olè ní ẹ̀ ń bọ̀. À, bí wọ́n ṣe rí dédé ara mi báyìí ló bá gbé kinní ọ̀hún sí ńlá gbú. Èmi ọmọ Òṣogbo mọ́kàn balance ni. Mo wá rò lẹ́ẹ̀mejì. Mo nínú kó jẹ́ gold àbí kó jẹ́ dọ́là. Tó bá jẹ́ gold, á lọ rè ṣe ń sábó lóṣogbo. Bó sì jẹ́ dọ́là náà ni, á ṣe ń sábó. Mo kàn ta lé mọ́tò Òṣogbo padà ní látòdìdí Èkó, mo fọ̀n sóṣogbo. Bí mo ṣe wọnú ilé bí abẹ́rẹ́, mo ń gbé, mo kọ́ ti géètì ta, mo tilẹ̀kùn yàrá, mo ti ti pálọ̀, mo ti ti tọ́ílẹ̀tì, mo ti ti kíṣìn. Pé àwọn ibi tí aláyé ò rí o tó gbà tí ó wà gbà tí ó gbé sí ńlá. Sẹ́yìn bá mo jókòó nù létí màá tún tó gbé sí ńlá wò látòdìdí Èkó, ewé ni. Irú ewé wa rèé? Mo bá bọ́ ta lọ́dọ̀ ọmọ láńlẹ́dì mi, mo ní dákun wọ kíní ewé tí wọ́n máa gbé sí ńlá látòdìdí Èkó ni. Nígbà tí yàn án yẹ̀ wò ní, "À, bàbá, ewé ńlá ní gbé sí ńlá yìí." Mo ní kí ní ṣe? Ó ní ẹ kàn bùnú omi kẹ́ ẹ gbó. Bẹ́ẹ̀ bá gbó kẹ́ ẹ.
Mú ó ní mọ́tò ègún tò ní à. Èmi náà bá dà mọ́ bá gbónú mi, ó ní àmọ́ bàbá o, tẹ́ ẹ bá ti mú tán lẹ́yìn 15 minutes, ẹ lọ rèé ra mílìkì kẹ́ mú sórí ẹ̀. Mo ní mo ti gbọ́. Ni mo bá gbé ewé, mo bá gbé mu, àṣegbó ni mo gbó mu. Lẹ́yìn 15 minutes kí n bọ́ ta kí n kàn ra mílìkì ní ọ̀dọ̀ ọmọ láńlẹ́dì mi látàbẹ̀rẹ̀, àbí bí wọ́n ṣe ní lẹ́yìn ọjọ́ kẹta ní ẹrí mi ń lọrin. Thank you, bàbá.